2023. Elédùmarè ìbà o, ìbà gbogbo àwọn òjíṣẹ́ tí Elédùmarè rán wá sílé ayé, ìbà ẹ̀yin màláíkà o. Mo ṣèbà ìyá mi, mo ṣèbà bàbá mi, mo ṣèbà bí Elédùmarè ṣe dá mi, tèmi gan fúnra mi ò mọ̀. Èní ni ó pé oṣù 4, ṣé 4 ni àbí 5 gérégé tí wọ́n wá bust ilé ọ̀dọ̀ mi. December 22, 2022, tí àwọn state security tí wọ́n wá bust ilé mi, tí wọ́n kó gbogbo property mi. Wọ́n gbé mọ́tò, wọ́n kó tẹlifíṣàn, wọ́n kó fóònù márùn-ún, wọ́n kó nǹkan, wọ́n kó gbogbo ẹrù, wọ́n kó bàtà, wọ́n kó títí wọ́n tún kó bàtà, aṣọ kọ̀nífà, over aṣọ close to 400,000 lọ kó nílé ọ̀dọ̀ mi, aṣọ kọ̀nífà àti fẹ̀là wọ́n kó. Voice note yìí, màmá mi kan wọ́n pè mí ní alẹ́ àná. Wọ́n ní pé olórí burúkú kan máa ń ṣe ṣù lọ́wọ́ Saheed, ó ní pé ó ń dárúkọ ẹ, ó ní ẹ ọ̀tá Ìgbòho kíní. Mo ní màmá, mo lọ, mo tiẹ̀ kọ́kọ́ lọ wo link show yẹn, mo ní màmá sẹ́yìn rí ẹyọ kan ọ̀ statement kan tí mo kàn gbọ́ lẹ́nu ẹ̀. Ó ní ẹ ṣe mọ̀ pé oníṣẹ́ oṣù lòun, ẹ jọ̀ọ́ ẹ máa fún òun lówó tóun lè máa ra data. Wọ́n á ní màmí sẹ́yìn rí pé lórí burúkú statement ẹyọ kan tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ yẹn, ó ti nullify whatever ọ̀rọ̀ tí ò bá sọ, gbogbo statement wóró kan tí mo gbọ́ yẹn.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé. Ohun Saheed ọmọ bọ́tà òun lẹ̀ ń gbọ́ yẹn. Saheed, ó ní èèyàn kan sọ̀rọ̀ sí ẹ pé ó dalẹ̀ Ìgbòho. Ó tọ́ ni nà, ìwọ náà mọ ayé àti ọ̀run mọ̀, ẹyẹ ojú ọ̀run mọ̀, eku inú igbó mọ̀, gbogbo yín group yín á dá yín mọ̀, àmọ̀ yín. Àti ṣebí àti jù wọ́n lẹ bá lọ, kí lẹ padà bá bọ̀ sẹ̀ àìtó lẹ bá bọ̀, ẹ tún dé ẹ̀wà jámọ́ nǹkan kan. Ó dáa kéèyàn má máa sọmọlúàbí ẹnu torí nǹkan kékeré, torí pé bí èní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Kéèyàn máa ní àfaradà tó bá ní ẹni dúró lórí èèyàn tó bá mọ̀ kó dẹ́ ẹ lójú. Tó bá wá ń sọ wípé èèyàn kan ṣe ṣòfún ẹ, ó níwọ̀ traitor ẹ, ò ṣe bákan sí Ìgbòho, ó rí sọ, ṣé kò sẹ́ni gbogbo wa la mọ̀ náà? Mi ì mẹ́ni yẹn ò, bóyá ọkùnrin àbóbìnrin mi ì mọ̀, ṣùgbọ́n pé wá ń sọ fẹ́ni yẹn pé ẹ ó ń ṣe, ó ń sọ nǹkan tó ń sọ ẹ torí ó nídìí owó data. Saheed, kò tọ́ sí ẹlẹ́nu, ṣó léèyàn tó fún lówó nínú Yorùbá Nation ni? Àwa làwa kówó fún ẹ. Orúkọ Ìgbòho jáwó sápò ẹ gan ni. Torí Ìgbòho ni gbogbo wa ṣe bí nice sí gbogbo yín tẹ́rọ pé jámọ́ kankan látòkèdè sàlẹ̀ yín. Gbogbo wa ta nice sí yín, afọwọ́bá ti yín jẹ́. Ìgbòho gan ò mọ̀ kí Ìgbòho gan tó mọ̀ wípé gbogbo almost ẹ̀yin boys tẹ wà nínú ilé o, gbogbo yín ni mo máa send owó sí. Ó pẹ́, ó pẹ́ ijó tí Ìgbòho gbọ́ bí ẹ̀kan lára yín ló lọ sọ fún lónìí, yèyé ẹgbẹ́ ọkọ̀ bẹ́ẹ̀. Mo ní ah, bàbá yẹn fẹ́ dúpẹ́ pa ẹ̀, ṣé ó ní nǹkan tó ṣe fún mi, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Torí Ìgbòho nìyà, torí Ìgbòho àti Yorùbá Nation, nǹkan méjì tá a rò nìyẹn. Yorùbá Nation àti Ìgbòho, nǹkan tá a fi tẹ́ ṣe rò pé ṣe jámọ́ nǹkan kan nìyẹn, ẹ̀ jámọ́ nǹkan kan. Àìmọye irú yín ẹ pọ̀ bàjẹ́, àwọn tó tún better yín, bóyá lẹ́bọ bóyá ń lọ, àwọn tó tún better yín lọ́nà gbọ́ọ̀rọ̀ báyìí, àwọn náà ó ga jù ẹ̀yin ìwo. Sáà tí yín ti kọjá, kò sí nǹkan tó lè ṣe òrí bí wọlé mọ́. Kó ṣì dànù, ó jẹ́ tètè di camp lọ sí APC, kó lọ bá àwọn tó kù.
Ó ti nǹkan tí show ẹ̀ dálé lórí, ó ti sọ, ó fẹ́ ó wá, ó ń fi show yẹn tọrọ owó ni. So nǹkan tẹ́wọ̀n èèyàn dẹ̀ fẹ́ gbọ́ ló máa fẹ́ máa sọ ń bẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí, ẹ̀yin tí ẹ bá like mi dáadáa, ẹ dẹ̀ like kíran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ jọ̀ọ́ ẹ bá mi
Ta ni ìwọ ní ilẹ̀ Yorùbá? Wọ́n bá like ẹ, tí wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko, ò máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Ìwọ gangan gangan gangan, mi rò pé wo ìwà tó wo òmorúkọ tó ń pè má jẹ́ sọ látẹnu mi o. Níwọ tó bá fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, minus ní already nínú movement mi ìfẹ́ mọ bó ṣe ṣe bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, èmi kì í rush, mo ti sọ fún ẹ pé òun bọ̀ wá jẹgbà. Minus ní already. Tètè sá lọ sọ́dọ̀ èèyàn tó sá lọ last time yẹn o, tó rò pé ó máa gbà ẹ́ lẹ́ o. Jẹ́ kó tún host ẹ, kẹjọ host ara yín o. Àti pé kí ló gba ṣó lẹ́nu tiẹ̀ gan-an?
Voice note ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi clear point kan kó yé gbogbo wa dájú yékéyéké wípé ìgbìyànjú ní gbogbo àwọn leader yìí ni wọ́n ń gbà o, nítorí pé mo ṣe fídíò.
Saheed Ire, ó sọ bẹ́ẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní síwín tẹ̀lé ìyá Òbútúkẹ, ìwọ ò sọ wípé ìgbìyànjú ni àwọn leader ń gbà. Ṣé ní ìgbà tí ìyá Òbútúkẹ dé, tó rí gbogbo effort tí a ti ṣe sílẹ̀, tó wá rò pé òun ní nǹkan gidi tóun tún lè add mọ́ nígbà yẹn, tó parọ́ tọ̀ wá kó tó di pé Ọlọ́run wáyé ìyẹ wọn pé wọn ní zero, òfo lásán ni gbogbo yín. Ṣe bó yẹ, ṣé ó yẹ kí nǹkan tóun fẹ́ ṣe yẹn kó fi bá titi àwọn tó ti wà ń bẹ̀ tán pinlẹ̀, ó yẹ kó fi bàjẹ́? Ṣé ó yẹ kí ìyá ẹ̀ tó ń tẹ̀lé ìyá Òbútúkẹ, ṣé ó yẹ kó ba ìgbìyànjú àwọn tó bá ń bẹ̀, ṣé ó yẹ kó bàjẹ́ bí tí orí ẹ̀ ò ti straighten? Ṣe bí ó support wọn gbà yẹn tó ń condemn iṣẹ́ bàbá Akíntóyè àti Ìgbòho? O rántí ata Ìgbòho tó jẹ́, o rántí iyọ̀ ẹ̀, o rántí omi ẹ̀, o sì rántí ọjọ́ kan ìjọkọ̀ tó sùn tí mò ń pè ẹ́ sẹ̀, tó gbé sí fídíò, bóyá wọ́n ló dẹ̀ pè mí, tó gbé ẹ̀yìn sílẹ̀ tó sùn nínú compound ilé Ìgbòho. Ilé Ìgbòho yẹn ní àwọn group ẹ omi ìnira ni wọ́n wá sọ lónìí wípé Ìgbòho kọ́ ló nílé. A sì sọ wípé àwọn tó nílé, ẹ bọ́ síta kẹ́kọ̀ọ́ lé yín wá, àti gbogbo mọ́tò tó wà bẹ́ẹ̀ kó wé wà náà. Tó bá rò wípé wàá torí ọ̀rọ̀ kankan wàá wá bọ́ síta wàá sọ pé kínní ọmọ sáà tí ẹ ti kọjá o, minus ló jẹ́.
Fídíò kan, mo ní tí mo bá ń tẹ̀lé èèyàn tí mi ò bá rí nǹkan kan tí mo lè sọ pé nǹkan báyìí lẹ́nu yìí ṣe ẹ́, mi ì tí lè sọ pé kò mọ̀ ọ́ ṣe. Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá Akíntóyè ẹ̀, wọ́n ní kò ní síbò ní Èkìtì, kò ní síbò ní Ọ̀ṣun, wọ́n dìbò lẹ́kìtì, wọ́n dìbò lọ́ṣun.
Ẹ máa tí bàbá Akíntóyè bá bọ́ síta tó bá sọ̀rọ̀, ẹ máa sọ wípé ẹ bàbá náà sọ pé kinní kan. Ẹ ti gbàgbé pé oríṣiríṣi committee ló wà nínú Yorùbá Nation Movement tí wọ́n bá bàbá ṣiṣẹ́, and you know it, torí ò lè káyé ìgbà tó lọ sí Kútọ́nù àtijọ́ tó ti lọ nísì tó ti lọ jọ ìyá Òbútúkẹ. Kí ló dé tá a ṣe rí ẹ kó lọ bá wọn bẹ̀, kó bó ṣe máa ń lọ sọ́dọ̀ Ìgbòho ní Kútọ́nù, tó máa lọ ń ba ya fọ́tò, tó máa rọ̀gà yíká, tó máa ṣe ọ̀gá mi, ọ̀gá mi? Kí ló dé tó lọ bá ìyá Òbútúkẹ níbi tó wà kó ṣe the same thing? Ṣó ti rí yàtọ̀ tó wà bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, nǹkan kan tó ṣe ọmọ bọ̀tá tó fi ṣe voice note máa fún yín, ẹ farabalẹ̀ o.
Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá mi ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, àwọn ọjọ́ ní ká máa kà. So ẹ̀yin tí ẹ̀ ní làákàyè, kò ń ṣe àràbù ní nǹkan tí mo sọ yẹn o, àbí? But èmi rí nǹkan nínú ẹ̀, mo dì í mú. So kò ń ṣe wípé bóyá pé mo.
Saheed Ire, gbàgbé orí burúkú ọ̀rọ̀ òfò tó ń sọ lẹ́nu ẹ̀ sìn. Ní ìgbà yẹn tó sọ ọ̀rọ̀ yẹn, ó fi frustrate effort àwọn bàbá yẹn ni, ó fi ń condemn gbogbo ìlàkàkà wọn àti iṣẹ́ tán ti ṣe wípé no, ìyá ẹ̀ Òbútúkẹ́ omi ìnira, òun ni wọ́n ń believe, òun ló ní original tó gbé dání. Òun sọ, òun jẹ́ kí gbogbo wa mọ̀ wípé bàbá ń parọ́, kò sí nǹkan kan tó wà lọ́wọ́ wọn. Gbogbo nǹkan tó sọ ńgbà yẹn, ó fi gbógun ti iṣẹ́ wọn ni, ó fi bà wọ́n lórúkọ jẹ́, ó fi bà iṣẹ́ wọn jẹ́, ó fi jẹ́ kí gbogbo ayé àti gbogbo àwọn tó believe ní effort bàbá Akíntóyè àti Ìgbòho kí wọ́n lè sọ wípé kàn ní nǹkan kan tó ń ṣe, irọ́ ni wọ́n ń pa, gẹ́gẹ́ bí ìyá ẹ̀ Òbútúkẹ́ ṣe ń sọ ńgbà yẹn. Kò sí kan, wọ́n parọ́ ni, wọ́n ń gbowó ni, àbí ò tí ì gbọ́ ni wípé ẹ̀yin group omi ìnira ṣe bẹ́ẹ̀ sọ wípé bàbá Akíntóyè gba 6 trillion? Ṣé o ti gbọ́ wípé owó tí Nàìjíríà, èèó Nàìjíríà as a country, more than 200 going to 300 plus million population, Èèó Nàìjíríà, wọ́n ó World Bank, gbogbo debt tó ṣì ń hò is about 6 trillion, 6 trillion, 6 trillion yẹn ní ẹ̀yin ọmọ mi ìnira ni wọ́n gbé fún bàbá Akíntóyè. Ẹ̀ ló ṣe wà ókè.
Ní ìtẹ̀wọ̀n bàbá yìí, inú wọn, inú yín dùn, ọ̀yà Onítìrí ló ń tẹ̀lé. Rárá, rárá, èyí ló póṣù kẹrin àbóṣù karùn-ún, àbí? Wọ́n dẹ̀ di àwọn ìyá Onítìrí dẹ̀ ti ṣe declaration, wọ́n ti ṣe declaration kó tó di pé wọ́n wá burst ilé ọ̀dọ̀ mi o. Èní yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá lè sọ pé
Òfo.
Declaration tí ìyá Onítìrí ṣe, ó dẹ̀ ká mi lára o, nítorí pé ó dóṣù 5.
One tree. Olùlẹ̀. Saheed ọmọ bọ́tà, you are a fool. Ó gbádùn. Ìwọ tó wà bold enough tó lè sọ wípé bàbá Akíntóyè náà sọ wípé kò ní sí election ní Èkìtì àtọ̀ṣun, ó ti gbàgbé pé àwọn group kan ni wọ́n wà ní ìṣàjì ẹ̀. Ohun tí wọ́n dẹ̀ bá bàbá ṣe meeting, tí wọ́n sọ fún bàbá pé ìgbésẹ̀ táwa ń gbé o, nǹkan báyìí, nǹkan báyìí, tí wọ́n sọ fún bàbá, tó ń sọ fún bàbá pé categorically kò lè sí election, pé iṣẹ́ yẹn ń lọ, òun ni bàbá sọ síta.
Ohun tó orí tí Ìgbòho sọ wípé days ní ká máa kà pẹ̀lú meeting àwọn other committee, there are so many committees tó wà nínú Yorùbá Nation, ibi tó bá rìn mọ́ ló máa mọ̀ mọ́. So because ìrìn àjò Yorùbá Nation gbígbà, kì í ṣe group kan ló máa gbà, kì í ṣe ènìyàn kan, kò ṣe kinní kan. Ibi tí gbogbo yín ti máa ń sunkún torí ẹ fẹ́ torí àwíjàre kí tó tán lẹ́nu yín, ká ẹ lè máa sọ wípé bàbá Akíntóyè kò ṣe kankan. Ẹ bàbá Akíntóyè kan ló máa gbé Yorùbá Nation. Ìjọ wo ni bàbá Akíntóyè sọ pé àwọn làwọn fẹ́? Ṣé èèyàn ẹyọ kan ṣoṣo ó lè gbà orílẹ̀-èdè? Ìjọ wo ni Ìgbòho bọ́ síta tó ní òun kò sí ọjọ́ tọmọkùnrin yẹn sọ̀rọ̀? Àwa, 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 àwa ọmọ ilẹ̀ Yorùbá ló máa ń sọ. Ibi ṣebí o lè sọ yẹn, inú ẹ dùn, o sọ clearly. Kí ló dé tó wà lè sọ ti ìyá Òbútúkẹ́ pé over going to 5 months nsìn tó ti declare Yorùbá Nation, gbogbo ẹrù ẹ tó wà lẹ́yìn ọ̀dà ọlọ́pàá ẹ yòó tó wá kónú ilé ẹ, gbogbo ẹ ni wọ́n ti ń lò káàkiri? Kó wá sọ fún wọn, kó sọ fún ìyá Òbútúkẹ́ àtọmọ mi ìnira tí àyà bá kú ẹ, tó o bá jẹ́ Saheed ọmọ bọ́tà, èmi dára, mo double challenge, mo triple challenge. Tó bá jẹ́ pé Saheed ló ń jẹ́ lórúkọ tó sọ ẹ́ níjọ́ súná ẹ̀, bó o ṣe là á mọ́ bàbá Akíntóyè pé bàbá sọ pé kò ní sí election lẹ́kìtì àtọ̀ṣun, bó o ṣe là á mọ́ Ìgbòho tó ní Ìgbòho sọ yí pé days ní kan máa kà ipe irọ́ ló bá dé, ìwọ náà ti rí sìn going to 5 years, bó ṣe sọ ń sìn wípé wọ́n ti declare Yorùbá Nation, kò sí kankan tó change, irọ́ ni. Then be bold enough láti spell it out fún ìyá Onítìrí. Ṣùgbọ́n tó o bá ti lè ṣe the same thing, ọmọ minus ní ẹsẹ̀, minus ní ẹ. Ọlọ́run ọba ń gbọ́.
Tí Nigerian police tó ti wá arrest ilé mi nítorí pé mò ń jà fún self determination.
Láéláé, kò ṣe torí pé ò ń jẹ́ fún self determination. Ṣé wọ́n nìkan ló ń jà fún Yorùbá Nation tó wà Nàìjíríà? Kí ló dé tó ń lọ sínú ilé wọn, tó ń lọ arrest wọn bẹ̀? Irọ́ ni. Nǹkan tó ṣe ó wà lọ́wọ́ àwa mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ voice note yìí, ọmọ Saheed ọmọ bọ́tà ló ń sọ̀rọ̀ tó ní wọ́n wá bust ilé òun torí pé òun ṣe Yorùbá Nation. Láéláé, ẹbí wípé ṣé ìjọ tó ń lọ bust ilé ẹ̀yẹn náà ṣẹ̀ṣẹ̀ realize pé òun ṣe Yorùbá Nation? Ṣe mọ iye ọdún tó ti ń ṣe Yorùbá Nation? Gbogbo ìgbà tó fi wà pẹ̀lú Ìgbòho, ṣé wọ́n bust ẹ̀? Ṣé ó ní problem? No. Ó sì sọ wípé ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n arrest lọ, ṣé bí Ìgbòho ló lọ sunkún bá? Ìgbòho ló bá ẹ gbà sílẹ̀. Ìgbà tí wọ́n arrest ẹ, ta ló gbà ẹ́ lẹ̀? The same Ìgbòho. Nítorí everybody kó ti Ìgbòho tó bá tún dá sí case, a máa gé jẹ. Bóyá ò mọ bó ṣe ń lọ. Gbogbo wa pátá, gbogbo campaigner orí tó ń fọhùn lẹ̀ lórí live show, tí Ìgbòho bá tún bá rí traces ẹ lọ́dọ̀ Ìgbòho, nǹkan tá máa ṣe fún wọn, because a ò fẹ́ stress fún máa yẹn. Wàhálà yẹn ti pọ̀jù. Traitor ni, you can never change. Ó lè níyín, àríjẹ ní màdàrú níyín, alájẹfẹnunulẹ̀ bíi tẹ́dìyẹ níyín, ó lè níyín, ọmọ ìrankíran níyín, ẹ̀ ní kọ̀rọ̀ rí. Irọ́ ló ń pa. Àìmọye tó ń ṣe Yorùbá Nation tó wà Nàìjíríà, kò sí anybody tó harass wọn. Àwa mọ̀ nǹkan tó ṣe tó fi wá bọ̀ sílẹ̀ kókó ṣì dànù.
Tí wọn ò dẹ̀ bá mi gba property yẹn, tí wọn ò rí kankan gbà di èní, wọn ò rí penny kankan gbà, a dẹ̀ nípa ti declare.
Yeah!
Èní èmi lèmi ṣẹ̀ṣẹ̀.
Who slap me for back? Ta ló gbá mi létí látẹ̀yìn? Mo gbọ́ o. Yéé, oko burúkú lórí Òbútúke. Yéé! Great Yorùbá Nation original great. Bàbá Akíntóyè bá mi, I love you scatter. Ó ṣàbí òṣà ẹlẹ́dàá yín ṣòro ṣẹ̀gàn. Ìwọ tó ṣì ń síwí tẹ̀lé ìyá Òbútúke tó ń pariwo ìyá gbé kinní kan dání, ṣó ti gbọ́? Confirma confirma tó ń lò gbọ́ lẹ́nu àwọn campaigner tó sínwín tẹ̀lé ọmọ bọ́tà, tó ń sínwín tẹ̀lé ẹ̀yọ́ tó fẹ́ para ẹ̀kú torí ìyá Òbútúke ńgbà yẹn. Òun gbé nǹkan dání, original owó àwọn tó ń gbé dání ni bàbá fẹ́ gbà, òun nìgbò ó fẹ́ ṣe ṣé ó tán, òun ló ń gbọ́. Saheed ọmọ bọ́tà ló fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ẹrù tó ti kó lọ torí Ìgbòho bá dá sí eléyìí, ẹrù ẹ ti jẹrà, wọ́n ti pe mọ́wọ́, wọ́n lò kiri. Wípé tó ti declare Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ ti wà Yorùbá land, kí ló dé tí Nàìjíríà police máa ní agbára lórí ọmọ Yorùbá land? Nǹkan tó ń sọ fún yín nìyẹn wípé fáfáfáfá ò declaration yẹn zero fo òdo òdo, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ bu múlẹ̀.
Sọ̀rọ̀ èmi lèmi ṣẹ̀ṣẹ̀ lè sọ. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ yò, ẹ bá mi share voice note ẹ̀yin òpònú ló pọ̀ jù nínú.
Àìmí gan ti bá
Kí lẹ fẹ́ fi proof? Kí ni proof tẹ ní? Àràbù lẹ̀ ń ṣe náà.
Fún ta ni?
Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni? Nǹkan kan ò ṣẹlẹ̀ sí yín náà.
Ta ni?
Ẹ àràbù lẹ̀ ń ṣe. Èmi o, Anybody ní láti èní lọ, anybody tó bá tún sọ pé ọ̀tá bàbá Akíntóyè ni mí, ṣọ̀pọ̀nná lá pa.
Ṣọ̀pọ̀nà àrá ló máa sán pa ẹ́. Má jẹ́ sọ pé màmá ẹ̀, torí màmá ẹ̀ ò ṣẹ̀ mí. Àrá ló máa sán pa ẹ́, ọmọ bọ́tà. Àrá ló máa yọjú ẹ̀jẹ̀. Ó máa ń pẹ́rẹ́ nìkan àbíwọ̀ yìí náà kọ́ ni. Mo fọ́ láyé mi. Ẹ̀yin tó jẹ́ wípé òpònú, ẹ máa wo òpònú bábà tí wéwò òdì yìí, ṣé bó ló fẹ́ rún mi? Bóyá àsìkò ti tó tèmi àti ẹjọ́ máa rúnra wa. Wàá tún wá lọ sọ́dọ̀ media ẹ̀ yẹn. Sórí yẹn tiẹ̀, ó máa fẹ́ gbókú torí tí Jésù àfi dé wà lẹ́yìn ní dárúkọ ẹ̀. Mi ì dẹ̀ ní fún ẹ. Nǹkan tó ń fẹ́ yẹn mi ì ní fún. Mo lè fún every other media person, but òun á máa jẹgbẹ́ ẹ̀ ni. Wàá fẹ́ kú, á ṣe é kó lárí mọ́gìrì. Ọmọ bọ́tà, àrà ló máa jojú ẹ̀. Ìwọ ẹni tẹ́ bá ń bá bọ́ yìí sọ̀rọ̀, bóyá kẹ́ lọ sọ fún pé kó lọ padà wo àwọn fídíò oríṣiríṣiríṣi tó ti gbé jáde, tó ti gbé jáde, tó ti gbé jáde nígbà tí ìyóbùtú kẹ́ ń gùn ún, tó ń gbé irọ́ lé lọ́wọ́, tó rò pé òun ti arrive, everything ti wà okay. Ojojú Ìgbòho nìyà, ojojú bàbá Akíntóyè. Ó bá yí ara ẹ jẹ́ gan ni ó rò pé ayé wọn àwọn bàbá yẹn ló bàjẹ́. Sórí láláì tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Ẹ jẹ́ wájà yín sí, ẹ̀yin èèyàn mi. Ìdí tẹ́ ṣe rọ́mọ bọ̀tá yìí tó ń ṣe voice note yìí, èmi expect ẹ kó wàá reply mi ò kó ṣe mí jáde àbí kó lọ sí ọ̀dọ̀ ọ̀dà media yìí. Tẹ́ rí ọmọ bọ́tà tó sáré ṣe voice note tó tẹ́yìn ò bá mọ bọ́rọ̀ ṣe lọ, tẹ́ ẹ̀ mọ̀rọ̀ gbọ́, systematically ó ń yọra ẹ̀ kúrò nínú omi ìnira nìyẹn, tó ráwọn yẹn náà ti ń pè é ní ọ̀dàlẹ̀, òjẹ́lé òròjẹ́lé egúngún, ṣekúṣẹyẹ ni wọ́n ń pè é. Ẹ̀yọ́ ṣe mọ̀ wípé wọ́n ṣí àìmọye group bíi ti Occupy, wọ́n ṣí fún interim náà. Lára interim yẹn wọ́n pè ní ṣé Yorùbá ni mí. Láti inú Yorùbá ni mí, wọ́n á transfer ẹ̀, wọ́n á yọ ẹ́ síbì kan, wọ́n á mélé sórí gbogbo state ni wọ́n ṣí fún. Wọ́n á béèrè tó bá ti fẹ́ wo, tó bá ti wọbẹ̀, wọ́n á béèrè orúkọ ẹ̀, full name ẹ̀, surname ẹ̀, telephone number ẹ̀, local government ẹ̀, address ẹ̀, everything ẹ̀ náà fi síbẹ̀. Níbi ìgbà tí Ọlọ́run máa báyé wọn jẹ́, DSS náà kó jọ síbẹ̀ tán lọ àdìjọ. Wàhálà ti wà, ìgboro ti dàrú. DSS náà lọ àdì bí wèrè. Làwọn DSS bá bẹ̀rẹ̀ sí ní mú àdírẹ́sì wọn one after the other. Hello, òun lẹ́rí tí kọ́ má lè wá pick onílé, òun ló ṣe tètè ń yọra ẹ̀ ń sì indirectly. Ṣùgbọ́n àyà yẹn ò kó ṣe mọ̀ pé sí finish wà ń bẹ. Ìgbòho ní bàbá òòṣà, ẹ̀yin náà ti fararo àwọn ọmọ ọ̀bùn yìí ju ẹ̀yin lẹ́jẹ́ kọ́ máa rè pọ́n rí yín tán. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, àwọn eléyìí ò nídìí yín rọ̀tìrọ̀tì, àwọn ìdẹ̀tí àánú lélẹ̀. Next time ẹ máa tì wọ́n sí kànga. Ayé yẹn ò tí ẹ ṣẹlẹ̀ á máa mẹ́ta. À ń ṣọ́ òòṣà lójú lọ́wọ́ lẹ́sẹ̀ ni, kò sí àyè fún ẹ̀yin ọmọ olórí burúkú. Ẹ ti lọ, ẹ ti ṣánkú, ẹ ti lọ, ẹ lọ wọlé bí àràkẹ́, lọ kú dànù, ẹ lọ bá yà yín. Ìwọ ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀, going to 5 years yìí, pé declaration tí Dúpẹ́ Onítìrí ṣe, zero ló mú lẹ́nu. Ìwọ ọmọ bọ̀tà, àwa fẹ́ jẹ gbakú lọ́wọ́ àwọn ọmọ omi ìnira. Sórí agilítí onípa fún kan tó máa fi ayé ẹ̀ dá lára. Jẹ́ ń sọ fún ẹ bó ṣe máa bẹ́ẹ̀ ṣe máa operate kó lè mọ̀ pé àmọ́ sórí bó ṣe wà yẹn, látìgbà tó ti ṣe voice note yìí síta báyìí, ẹ̀mí àti fẹ́ pin. Kì í ṣe látọ̀dọ̀ àwa o, àwọn ọmọ mi ìnira ni o, àwọn agilítí onípa fún sẹ́tọ̀, àwọn àjàkáyé tí ò ní iṣẹ́ tó máa ń jà kiri bí èpè ń jà yẹn, ìgbóná ti mú kó ń sùn, àwọn Adéníkẹ́ òfì, àwọn bẹ̀bẹ̀ tó wèrè, àwọn idiot kan tó pera ẹ̀ ní kítẹ̀ orúkọ woman náà máa ń sápá mi lórí báyìí. Wọ́n máa lóun ta àwọn wòsíwò, àwọn rasbọ́gẹ́ mọ́tò ṣọ́ọ̀tì kan wèrè kan, mọ́tò ní wèrè kan bí kan. Gbogbo wọn, wọ́n á ti pé wọ́n máa ń threaten àwọn èèyàn ni. Wọ́n á pè é, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní threaten ẹ̀ pé o ní láti padà bọ́ síta kó lọ release another voice note, kó máa bẹ̀ ya àwọn Onítìrí. That is their way of attacking people. Tó o bá ti bọ́ síta tó sọ òtítọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kóbo ẹ. Wọ́n á gbé àfà, á wá threaten ẹ. Wọ́n á gbé pásítọ̀, á lóun fẹ́ preach ọ̀rọ̀ Ọlọ́run, á máa kàjó lẹ̀, o ní láti lọ túnbá ni, o ní láti lọ tẹríba ni. Onítìrí ó ṣèyàn tó lè rí fí mi ìmọ̀ kan tó ní tìrí já mọ́ mi, mìyàn tó ń bọ́ mi, mìyàn tó mọ̀ kú yálà yà Onítìrí inú ayé. Ṣájá ló ń jẹ́ bẹ́ẹ̀ ni, àbógiri àbí ẹlẹ́dẹ̀ àbí àwọn sẹ́tọ̀ kò séyín ń bẹ̀, kò séyín òkè. Wọ́n á ti gbé pásítọ̀, àwọn pásítọ̀ ọ̀ràn tó ń tẹ̀lé wọn kiri, àwọn pásítọ̀ mẹ́ẹ̀ẹ́, Aláàfáà irú Jẹ̀lílì yẹn báyìí, gbogbo wọn á ti pè é, wọn á ti dáàbò ẹ. Oníṣẹ̀ṣe wọn á ti gbé fún ẹ, ìyá Kogi gan á ti pè é pé aṣọ gbádùn, ó ní láti lọ ṣe fídíò míì kó máa tọrọ àforíjì lọ́wọ́ wọn ni. Wo àìṣe wọn á attack ẹ back to back. Èmi wá fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ, ọmọ bọ́tà, jẹ́ kí orí ẹ pé o, jẹ́ kí orí ẹ̀ kó ṣe kí ni, kó normal, kó fa ipò gan ni, torí gbogbo nǹkan tí mò ń sọ yìí, wọ́n máa fi ojú ẹ̀ dánrin àwọn àbàtì ẹ̀ jẹ́. Èmi expect kó padà ṣe voice note, kó wá máa bẹ̀bẹ̀, kó máa wí rádaràda rédèrèdè bẹ̀, torí wọ́n máa kó ẹ láyà jẹ́. Wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ pé gbogbo àṣírí ẹ̀ tó ti ní sílẹ̀ nípa nǹkan tó ti sọ sẹ́yìn, tó ti sọ sọ́dọ̀ wọn, tó mọ̀ pé irú àsìkò yìí máa wá, wọ́n á máa fi threat ẹ̀ fáwọn máa gbé jáde tó o bá ti bọ́ síta kó lọ fẹnu gbolẹ̀ fún ìyá wọn onídìrí, onídọ̀tí, onírọ́. Ẹ̀ẹ́ wọ́n á ní kó lọ ṣe bẹ́ẹ̀. So àwa ń dúró dì ẹ́. Tó bá in case tẹ́ bá ti rí tó ṣe voice note míì tó ń yí ọ̀rọ̀ yẹn, kẹ́ ti mọ̀ nǹkan tó ń ṣe. Mo ti já yín sí bí bó ṣe máa ń operate nìyẹn. Honestly, bóyá máa ń ṣe nìyẹn. Ṣe bóun náà wà lára wọn tẹ́lẹ̀. Ẹ tí ì mọ̀ kankan. Ẹlẹ́dàá bàbá Akíntóyè àti Ìgbòho á jẹ gbogbo yín ní yàrá round. Gbogbo yín, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá gbógun tì yín. Gbogbo wa, ìlágùn ojú wa ta wà l'abroad, ta ṣiṣẹ́, tá à ń fi owó ránṣẹ́ pẹ̀lú ìkanra ara, pẹ̀lú ìnira ara, tẹ́ rò wípé orí yín burú ni, wàláhì agbógun tì yín, ara ni yín. Gbogbo tẹ́ fi ilé, gbogbo nǹkan tẹ́ fi gbogbo owó wa tẹ́ fi kó jọ, ilé tán fi tọ́mọ ni, ìrì ló máa wo. Ẹ máa lose everything, life yín máa padà sí square one, ẹ máa tọrọ jẹ ní orí ayé yín. Àwa monitor ayé yín, ẹlẹ́ṣẹ̀rú ẹ̀ mọ̀ ṣẹ́ ní ẹ ṣí èrè ẹ̀yán máa lè kán lè Yorùbá. Àsìkò ti tó táyé yín a máa straight ayé yín by force. Ṣẹlẹ̀ ẹlẹ́ẹ̀nà máa ní. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ṣé mo wí ire àbí mi wí ire fọmọ ọmọ olóòórùn ìtòró lóòórùn ni? Èmi expect reply ẹ o. Ẹ̀yin náà ẹ mọ̀ nǹkan níbi comment section yẹn, ẹ bá mi fún èyí tí mi rántí sọ tó wà mind yín yẹn. Ẹ ọmọ iná là ń rán síná, ẹ fún lóhùn, ẹ fi ránṣẹ́ lọ sọ́dọ̀ àwọn Òbútúkẹ group. Yes, ẹ kàn kó lórí, ẹ gbà lóhùn, ẹ gbà ní ohùn. Yes, má gbàgbé láti bá mi drop comment ẹ, ó ṣe pàtàkì sí. Má gbàgbé láti subscribe, kó bá mi share káàkiri, ẹ bá mi share kó dọ́dọ̀ òun fúnra lára ẹ̀ kó gbọ́. Ẹ ṣeun. Ṣé mo wí ire àbí mi wí? Ọlọ́run, wàláì tẹ́lẹ̀, mo wí ire.